Tá a bá ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, gbogbo kíní yóò rújú. Táwọn àtọ̀húnrìnwá kan bá jáde lónìí, tí Ṣúkú bá jáde, tí Ọ̀gẹ̀nẹ̀ jáde, tó lòun lòun lè kó ọmọ Èkó lòun, ṣe rí i pé kọjá àyè ni, ìkọjá àyè ni. Èkó yẹn gangan, ẹbí wọn léèrè kí ni ìtumọ̀ Èkó? Ṣé kò ń bẹ́nu èdè Yíbò ni àbí kò ń bẹ́nu èdè Ẹdó? Torí ọ̀rọ̀ yẹn ó rí bákan lára mi. Àbí so possible fọmọ Yorùbá kan kó lọ sí Ẹdó kó lóun fẹ́ lọ claim ìlú ńbẹ̀? Àbó possible fọmọ Yorùbá kan kó lọ sẹ́nugun kó lóun fẹ́ lọ claim pé ọmọ Ẹnugun lòun? Ṣáwọn Ìgbò ò dára wọn mọ̀ ni àbí Yorùbá ò dára wọn mọ̀? Ó ṣe wá jẹ́kọ̀ọ́ làwọn ọmọ àtọ̀húnrìn wá kan náà wá ń gùn wá gàràgàrà. Àlàyé ọ̀rọ̀ ni o, a dẹ̀ gbọ́dọ̀ ṣe fúnra wa, torí oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ làálàá. Tá a bá ń sọ̀rọ̀ Èkó, àwọn kan jáde wọn láwọn làwọn lèkó. Báwo lèkó gan ṣe jẹ́? Ẹ sọ fún wọn kán lọ béèrè ìtàn, báwọn bá dẹ̀ mọ̀ tán, ẹ jẹ́ kán súnmọ́ bí. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo wọn, ẹ jẹ́ kán súnmọ́ bí kán wá gbọ́rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ páwọn wo ló lèkó, Yorùbá ló lèkó, kò nídìí ká ẹ̀ṣẹ̀ mọ́ bára wa jàbí ká máa jiyàn lórí ẹ̀. Ilẹ̀ Yorùbá lèkó. Àbí ńgbà tọ́mọ Ẹnugun bá tó bá láti Ẹnugun, tó wá láti Anambra, tó fi Oǹdó lẹ̀, abẹ́ ìgbọ́rọ̀, tó fi Oǹdó lẹ̀, tó kúrò lóǹdó tán, tó fi Ọ̀ṣun lẹ̀, tó wá lòun lòún lèkó, kí ló dé tí òkúkú lọ kílèmù Oǹdó, kó lọ kílèmù Ògùn, tó wá jẹ́ kó gangan ló wá wù tó wá kílèmù? Tá a bá ń sọ̀rọ̀ páwọn wo ló lèkó, àwọn Àwórì ló lèkó. Ẹ lọ padà sínú ìwé ìtàn, ẹ lọ kọ́tàn, ẹ lọ kàtàn, ẹ lọ bá àwọn bàbá yín àbáwọn ìyá yín tó bá mọ̀ tàn kí wọ́n sọ̀tàn fún yín. Àwọn Àwórì ló lèkó. Far back to 16th centuries, 15th centuries, 14th centuries làwọn Àwórì ti wà ní Lagos Island. Yes, àwọn Àwórì ti wà ń bẹ̀. Àwọn ló tẹbẹ̀dú, àwọn ló níbẹ̀, àwọn ló wà ń bẹ̀. Àwọn òwò wà làwórì? Ṣàwórì yìí ṣe Yorùbá ni? Sọmọ Ẹnugun làwórì ni àbí ọmọ Ẹdó làwórì? Torí ó jọ mí lójú sí ìgbà tá a bá rórí kálukú, àwa ríru wá ògiri wá, oníkálukú sà ń jáde, ó sà ń sọ kátikàti lẹ́nu. Ìgbà àwọn tó ń pariwo pé Ẹdó, àwọn Benin báwọn lónìí, ìgbà wo ni Benin dé tí wọ́n wá báwọn Àwórì ní Lagos Island táwọn sọ ìyẹn nídòó? Ìdó náà ti lọ bá wọn, wọ́n bá àwọn Àwórì ń bẹ̀ ni. Èkó tẹ̀yìn wò yẹn, oko náà kọ́kọ́ ń pè é. Àwọn Àwórì tó gbé bẹ̀, Èkó oko ni wọ́n ń pè é. Ṣùgbọ́n gbà tó di pé àwọn Bìrìtìkó, àwọn Pọtugí, àwọn èbó akónilẹ́rú amúnisìn, àwọn náà dénà dabarú gbogbo ẹ̀. Ìgbà táwọn Benin tí wọ́n padà, tí wọ́n tán wá sí Lagos Island, tí wọ́n wá sí Èkó, àwọn Àwórì ti wà ń bẹ̀ láti 14th century. Ẹ má gbàgbé, around 16, 17 centuries làwọn Ẹdó, àwọn Benin náà ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́. Torí ìyá àgbàlagbà tó jáde yẹn tó ń sọ̀rọ̀, I was like, "Ah, ṣé ìyá ìmọ̀ tó ń sọ?" Around 16, 17 centuries làwọn ṣe kinní kan o. Ẹ bá mi bi wọ́n léèrè o, ibo la gbolé wọn lẹ́kọ̀ọ́ o? Ẹ bá mi bi wọ́n o. Bẹ́ẹ̀ bá délẹ̀ Yorùbá kan, tẹ́ bá délẹ̀ Yorùbá kan, ẹ get, ẹ rí i pé gbogbo anígbèríko. Bàbá ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, à ń sọ̀rọ̀ Èkó, Ìkòròdú, gbogbo àwọn ìgbèríko Èkó ni o. Ẹ̀pẹ́, ìgbèríko Èkó ni o. Àgbọ́wá, ẹ get, gbogbo àwọn Bàdágìrì, ìgbèríko Èkó ni. Ẹ wá bá mi bi gbogbo wọn léèrè, ẹ pè wọ́n súnmọ́ bí. Ibo ni ilé bàbá wọn lẹ́kọ̀ọ́? Ibo lagbo lé bàbá wọn ń bẹ̀? Kí lórí kì í wọn tán jẹ́ ń bẹ̀? Tí ṣùkú ò wá dé tí ò wá lòun lòun lè kú, ẹ rí i pé kókóró gbá lẹ́nu wọn. Yes, ó kò ní jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ láàlá. Ẹ tún gbọ́n táwọn bàbá wa sọ ni wọ́n ní tí a ti mọ bára wa sọ òótọ́ ọ̀rọ̀, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́, yóò bọ́ alájọ bíi n tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kàn ń lanu gbàgà gbàgà tí wọ́n mọ̀ tán, tí wọ́n dá kan mọ̀ yìí, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wọn ò mọ lé mọ́, ìmí ò mọ lé mọ́, wọn bíi sẹ́kọ̀ọ́ ni. Nígbà tán dẹ̀ mú délé rí ẹgẹ́t, òun náà ti wò pé ibi tóun wà, òun lè claim ẹ̀. No, ó lè claim ẹ̀. Tó bá dẹ̀ máa claim ẹ̀, oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá, gbèdéke wà ń bẹ̀, ó níbi tó lè claim dé.
O ò ní máa sọ pé ẹ̀yin lẹ lÈkó. No, it is wrong for you to be saying you owns Lagos. Lagos belongs to Yorubas. Go back to the histories, lọ gbá research yẹ dáadáa. Èmi ò báyàn kankan sọ̀rọ̀ òṣèlú ń bì. Fact tó yẹ ká sọ fúnra wa là ń sọ fúnra wa. Ṣé ẹ gbàgbé ní tó ṣẹlẹ̀ ńlọrin? Ṣé ẹ gbàgbé? Ṣé mọ̀ pé báwọn Fúlàní náà ṣe wá nìyẹn tán gbà lọ́rin tá a dẹ̀ lajúlẹ̀? Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ náà ń sìn. Now, ó dàbí kí báwo mo fẹ́ sọ o, ẹ jẹ́ kí n ṣe example kan fún wa. Bí mo sì jọ́mọ Yorùbá tó yìí, mi ò ń sọmọ Èkó. Mi ò lè dẹ́kọ̀ọ́ ń sìn kí wọ́n máa claim pé ọmọ Èkó ni mí. Tí má dẹ̀ tó sọ pé ọmọ Èkó ni mí, ó tọ́ sí mi, ṣùgbọ́n ó níbi tí mo lè sọ dé. Tán bá sọ pé àwọn ọmọ Èkó, ẹ bá mi bi wọ́n léèrè látọjọ́ tí wọ́n ti ń jọba, oríṣiríṣi ọba pọ̀ lẹ́kọ̀ọ́ tí wọ́n ti jẹ. Èyí tí ò bá mọ̀ tán nù yín, ẹ jẹ́ kó lọ wá ìtàn, kó kọ́ tàn. Ọba Ẹdó mélòó la ti ní lẹ́kọ̀ọ́? Ọmọ Ìgbò mélòó ló ti jọba lẹ́kọ̀ọ́? Ẹ bá mi bi wọ́n léèrè. Ẹ kọ́kọ́ bá mi ti àwọn questions yẹn, ẹ bá mi tì sí wọn. Mi ò bá Ìgbò jà, ṣùgbọ́n sọkúsọ tẹ́ ń sọ ó ti pọ̀ jù. Oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó mọ̀ ṣe kíni kó mọ̀ làálàá. Ẹ sọ gbíjẹ́mọ́wọ́ pé Yorùbá nífẹ̀ẹ́ akóòyàn mọ́ra, pé kájọ mọ́ gbé pọ̀ bí ọmọ ìyá, ọmọ ìyá kan, ọmọ bàbá kan, kì í ṣẹ̀ṣẹ̀ náà. Ẹ̀yà mélòó lórílẹ̀‐èdè Nàìjíríà ló accommodate èèyàn bí Yorùbá ṣe accommodate èèyàn? Torí pé olórí ọ̀fẹ́ ó ralẹ̀ lẹ́kọ̀ọ́, ìwọ náà wá ń bẹ́ láwùláwù káàkiri. No, ó ń sọmọ Èkó, mọ̀ wọn ara ẹ̀ mọ̀ n tó sọ pé àwa accommodate yẹn kò ń ṣe crime. Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin ọmọ Èkó, this is the time for you to talk. Gbogbo àwọn tó dẹ̀ ń pariwo "Lagos na no man's land", let them come out. Kán wá fi, they should come and show us their family house. Ilé wọn, ilé baba ńlá wọn, agboolé wọn, kán wá fi hàn wá lu Èkó. Ṣẹrẹ lèyí mo kàn sì ṣe fáàrà ni. Jẹ́ nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, àkókò tá a gbọ́dọ̀ ronú rèé o. Kì í ṣe pé bóyá à ń jàjẹ́ ẹlẹ́yàmẹ̀yà. No, ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà kọ́, but we have to defend our land. Gbogbo àwọn nǹkan tó jẹ́ ogún ní wa, ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan tó jẹ́ ogún ní wa, ẹ ti tà á tán torí pé àwọn bàbá tó fi ilẹ̀ tán ṣe wàhálà yẹn, wọ́n ti kú. Ẹ bá kú pé ẹ jẹ́ àtà ká lọ wálẹ̀ sínú site kan. Ṣé bóun làwọn ará bí ṣe ráyè gba gbogbo ìlú mọ́ yín lọ́wọ́ tán? Ẹ jẹ́ àpàrọ̀ àtọ̀dọ̀fin inú wa, because tá a bá tètè pàrọ̀ àtọ̀dọ̀fin inú wa ń bí à ń bá dé yìí, kọ́rọ̀ wọ́n kó mọ̀mọ́ tó dàbí Ìlọrin. Ẹ̀yin àlẹ́, ẹ wo Àbújá, bàbújá ṣe wà yẹn, àwọn aráàlú Àbújá tán làbújá wọ́n wà, wọ́n ṣe kí ni, wọ́n wà. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan wọ́n fẹ́ràn, wọ́n bá ti débì kan, wọ́n kàn máa gùn yẹn garagara. Wáì ṣe wá rò pé àwọn ẹ̀yà tó accommodate yín pé wọ́n mọ̀ ṣáà láwọn èèyàn tó wà lọ́dọ̀ tiyín náà ni. We saw the way you treat them. Doesn't give you any license láti máa ṣe bó ṣe wù yín, láti máa gun àwọn tó accommodate yín, láti máa gùn wọ́n gàràgàrà. Gbogbo bá tẹ wà ń bì, ẹ comment, ẹ share fídíò yìí